Ìròyìn amúlùúdùn 10 látòrí ẹ̀rọ ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, gbajúgbajà òṣèré Yomi Gold ni ó ti wẹ̀yán kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ wípé òun ni abilékọ Àdùkẹ́ Doyin tí ó jẹ́ aya Mosh bímọ fún. Yánpọnyánrin tí ó wáyé láìpẹ́ yìí ni wípé ìgbéyàwó Mosh àti ìyàwó rẹ̀ ti dàrú látàrí pé Àdùkẹ́ Doyin na ẹsẹ̀ síta tí ó sì gbé ọmọ lọ́mọ wá fún ọkọ rẹ̀, tí ẹni tí ó ní ọmọ náà tọ́ka sí Yomi Gold, ṣùgbọ́n tí ó ti tako ọ̀rọ̀ náà láti ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n àwọn ènìyàn kò gbà á gbọ́. Mosh fúnra rẹ̀ ni ó lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ wípé òun ni òun ní àwọn ọmọ tí ìyàwó òun bí. Ọ̀rọ̀ yìí ni ó ṣẹ̀ṣẹ̀ mú kí Yomi Gold wẹ̀yán kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ náà wípé òun kọ́ ni ó ní ọmọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, gbajúgbajà òṣèré John Okafor tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Mr Ibu ni ó ti bu ẹnu àtẹ́ lu àwọn ẹ̀sùn tí ìyàwó rẹ̀ kejì fi kàn wípé ó ń fẹ́ ọmọ tí ó gbà tọ́. Bákan náà ni òṣèré náà tún bu ẹnu àtẹ́ lu ìwà ipá nínú ilé tí ó sì wípé nítòótọ́ ni gbólóhùn asọ̀ máa ń wáyé láàárín àwọn, ṣùgbọ́n òun kò lu ìyàwó òun, àti wípé ọmọ lásán ni Jasmine jẹ́ sí òun, òun kò sì ní wọléwọ̀de eré ìfẹ́ pẹ̀lú rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, May Edochie tí ó jẹ́ ìyàwó àkọ́kọ́ gbajúgbajà òṣèré Yul Edochie ni ó ti fi òfin pe ìlúmọ̀ọ́ká òṣèré Sarah Martins tí ó gbé àwòrán Yul Edochie pẹ̀lú ti ìyàwó kejì Judy Austin àti ti ọmọ rẹ̀ sínú àwòrán ìdílé tí May Edochie yà ní òpin ọdún tí ó kọjá. May Edochie pe Sarah lẹ́jọ́ lẹ́yìn tí ó tún sọ wípé May ti pàdánù láti ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó ní ìdí tí ọkọ rẹ̀ fi fẹ́ ìyàwó lé e. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni kò bá May lára mu tí ó fi wípé kí Sarah lọ kó àwọn ọ̀rọ̀ náà jẹ, kí ó sì ṣe ìlérí wípé irú bẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́ tàbí kí ó pàdé rẹ̀ ní ilé ẹjọ́ pẹ̀lú 500 mílíọ̀nù náírà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà òṣèré Fathia Williams ní àwọn olólùfẹ́ rẹ̀ ti ń gbóríyìn fún nígbà tí ó kí ọkọ rẹ̀ àná àti bàbá àwọn ọmọ rẹ̀ Saheed Balogun kú ayẹyẹ ọjọ́ ìbí pẹ̀lú gbólóhùn àdúrà. Ọ̀rọ̀ yìí ni ó jẹ́ ìwúrí fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé akíkanjú obìnrin ni tí ó sì nífẹ̀ẹ́ bàbá àwọn ọmọ rẹ̀ bí wọn kò tilẹ̀ sí papọ̀ mọ́. Ọ̀kan lára àwọn olólùfẹ́ Fathia wípé ìfẹ́ tí òun ní sí kò lè dínkù, tí ó sì ṣe gbólóhùn àdúrà ọjọ́ ìbí fún un nítorí wípé àyájọ́ ọjọ́ kan ní ọjọ́ ìbí Fathia àti Saheed. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká Adams Ibrahim Adébọ́lá tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí VJ Adams ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ ọ̀rọ̀ ìfẹ́ tí ó wà láàárín òun pẹ̀lú gbajúgbajà òṣèré Bímbọ́ Adémóyè di mímọ̀ ní gbangba nígbà tí ó fi fọ́nrán fídíò bí ó ti yà á lẹ́nu ní ọjọ́ ìbí rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìfìfẹ́hàn sí i ní ọjọ́ náà. Ẹ̀wẹ̀, a ti ń gbọ́ fìrìfìrí wípé wọléwọ̀de ìfẹ́ wà láàárín àwọn méjèèjì, ṣùgbọ́n wọ́n ti fi hàn sí gbangba báyìí wípé ọ̀rọ̀ ìfẹ́ wọn kì í ṣe àhesọ. Iná ìfẹ́ yín ò ní dínkù láṣẹ Elédùà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà agbábọ́ọ̀lù àfẹsẹ̀gbá ti orílẹ̀-èdè Nàìjíríà ẹni Victor Osimhen ní àwọn ènìyàn ti ń gbóríyìn fún látàrí àwọn ìtẹ̀síwájú tí ó ń mú bá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, amúbọ́ọ̀lù ojú ilé fún ikọ̀ ẹgbẹ́ Liverpool ẹni Alisson Becker ni ó fi ìkọminú rẹ̀ hàn lórí bí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Wolves ṣe lù wọ́n ní àlùbami pẹ̀lú àmì ayò 3-0 ní Molineux Stadium ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ìfìdírẹmi nínú ìdíje yìí ni ó já ikọ̀ ẹgbẹ́ wọn sí ipò kẹwàá nínú ìdíje ọ̀hún. Alisson wípé òun kò lè sọ ní pàtó ìdí tí wọ́n fi ń ní ìjákulẹ̀ nínú ìdíje lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká Gabriel Agbọ́láhàn ní àwọn ènìyàn ti ń bu ẹnu àtẹ́ lù lórí ìtàkùn ayélujára lẹ́yìn tí ó wí pé ó yẹ kí ọlọ́pàá gbé gbajúgbajà agbábọ́ọ̀lù fún ikọ̀ ẹgbẹ́ Manchester United Casemiro nítorí ìwà ipá tí ó wù ní orí pápá nígbà tí ó di ọ̀kan lára àwọn olùdíje Crystal Palace lọ́rùn mú, léyìí tí ó sì gba káàdì pupa tí ó túmọ̀ sí wípé kò ní àǹfààní láti gbá nínú ìdíje tí ó ń lọ lọ́wọ́, tí kò sì ní ní àǹfààní láti gbá nínú ìdíje mẹ́ta mìíràn tí ó ń bọ̀ níwájú. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gbajúgbajà òṣèré Yétúndé Bákàrè ni ó lo ìtàkùn ayélujára rẹ̀ láti wí pé lábẹ́ bí ó ti lè wù kí ó rí, kí àwọn ọkùnrin rí i dájú wípé wọ́n ṣe àyẹ̀wò àmì ìdánilójú wípé òun ni ó ní ọmọ tí ìyàwó rẹ̀ bí. Gbólóhùn yìí ni ó jẹyọ látàrí rògbòdìyàn wípé wọ́n gbé ọmọ ọba fún Ọ̀ṣun tí ó ń lọ lọ́wọ́ tí ó sì ń dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú. Bákan náà ni ó rọ àwọn obìnrin wípé kí wọ́n má fi ṣe ìbínú tí ọkọ wọn bá gbìyànjú láti gbé ìgbésẹ̀ náà, nítorí wípé ẹni tí kò jẹ gbì kò lè kú gbì. Gbogbo èyí ni láti wẹ̀yán kọ̀ọ̀kan lórí àìṣòótọ́ nínú ìgbéyàwó. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ayé yí à ń tọ́ ní ọ̀rọ̀ Ọọ̀ni Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì tí ó bẹ̀rẹ̀ eré sinimá àgbéléwò nínú eré onítàn tí ó tọ́ka sí orísun wa nígbà tí wọ́n jẹ́ aláṣẹ ìkejì òrìṣà tí ó bá ayé wọn mu nínú sinimá náà. Sinimá yìí dá lé wíwá orísun ẹni, ibi tí ènìyàn ti ṣẹ̀ wá tí a tún mọ̀ sí gbòǹgbò ẹni, léyìí tí ó mú ènìyàn wádìí kádàrá. Ọọ̀ni Ifẹ̀ ni ó jẹ́ gẹ́gẹ́ bí olórí orísun ilẹ̀ Yorùbá tí í ṣe Ilé Ifẹ̀ tí ipò wọn jẹyọ nínú sinimá tí wọ́n pe àkọlé rẹ̀ ní Take Me Home. Lára àwọn tí ó kópa nínú sinimá náà ni gbajúgbajà òṣèré Lateef Adédìméjì pẹ̀lú Báyọ̀ Bánkọ́lé àti àwọn òṣèré ti òkè òkun bíi Dave Sheridan, Amber Rivett àti Felissa Rose àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ní jù báyìí lọ ní abala àjábalẹ̀ ìròyìn amúlùúdùn 10 fún ti àsìkò yìí tí a ó fi fi ayọ̀ pàdé ní ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.